Tí mò ń dá Olúwa ìṣẹ́gun àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Ọmọ ṣàlẹ́wà ọ̀nbẹ nílé wa ọmọ tí ó ráyé wa. Ayé mi á dùn ó di dandan, tó yà kún fàyà kún ó di dandan. Àṣẹ ń tẹ̀dùmarè. Pàmọ́lẹ̀ má lọ tẹ̀sù mọ́lẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, àmì sínú ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, tẹ́lẹ́ṣẹ̀ bá mẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀, ń pẹ́ lórí ìkúnlẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, àmì sínú ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa ìṣẹ́gun, àkó ajé ìṣẹ́gun.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tóró gbayì púpọ̀.